Tẹ́tẹ́lẹ̀, tọ́mọ bá wọ ṣòkòtò ní ayé ìgbà títí wa, àwọn òbí máa jẹ́ ọmọ ajá pati ẹ fún ni, wọ́n máa jági fún gan ni. Ara àwọn òbí tán já pati ẹ fún ọmọ, àwọn náà ti ń wọ ṣòkòtò báyìí nísìnyí. Àwọn grandma, àwọn grandpa tó jẹ́ pé wọ́n gbà pé nǹkan ẹ̀ṣẹ̀ ni pé àwọn nǹkan sára wọ̀ sí di pé aṣọ ọkùnrin yàtọ̀ sí tọkùnrin, aṣọ obìnrin yàtọ̀ sí tobìnrin. Ọjọ́ orí tiyín lọ́jọ́ orí tiyín, ọjọ́ orí àwọn ọmọ yín lọ́jọ́ orí àwọn ọmọ yín. Ẹ̀yin kọ́ ni àwọn ọmọ yín. Ṣó ti yé yín débi pé ẹ fẹ́ gbégbé ayé títí wọn? Nǹkan tẹ́ lè ṣe ni kẹ́ ẹ wò pé báwo ni ṣàkún ayé tí wọ́n ṣe ń lọ, báwo ni nǹkan ṣe rí nígbà wọn, tẹ́ máa wá dúró tì wọ́n, tẹ́ máa wá ṣe atọ́nà wọn tí wọ́n fi ní ṣìnà. Torí mi sọ pé kẹ́ lọ káwọ́rọ̀, kẹ́ wá jọwọ́ sókè, kẹ́ sọ pé Ọlọ́run máa wò wọ́n o. Ó ti o. Ṣé rí àwọn ọmọ láti kékeré ni wọ́n ti lọ́gbọ́n tiwọn. Ọgbọ́n orí tiẹ̀ kọ́ lọmọ tiẹ̀ máa lò. Ọmọ tiẹ̀ máa lo ọgbọ́n orí ti tiẹ̀ láti lè gbé ilé ayé ti tiẹ̀. O lè gbé ilé ayé ọmọ ẹ fún ọmọ ẹ, ò dẹ̀ lè gbé ilé ayé tiẹ̀. Ló ṣe jẹ́ pé táwọn ọmọ bá, ojú òbí máa ń ja táwọn ọmọ bá lọ sí school, wọ́n lè máa ó tiẹ̀ lè jẹ́ ní àdúgbò wọn, ó lè jẹ́ ní state kan náà, ó lè jẹ́ ní another state náà ti lọ sí university. Ìgbà yẹn lòbí ṣẹ̀ṣẹ̀ máa ń mọ̀ pé ah, àwọn ìmọ̀ rẹ̀ ti lọ nìyẹn. A máa ọmọ tó wò ó pé ah, kò tí ì dé, kò tí ì dé, kò tí ì sùn, kò tí ì sùn, ó dẹ̀ rí nígbà tó wà ní school nílé, wàá máa bẹ̀rù bẹ́ẹ̀. Ọmọ yẹn máa lọ sí school, á ṣe ọdún 4, á tún padà wá sílé, nǹkan kan dẹ̀ nǹkan kan ní ṣe, ó máa kàwé yẹn, ó máa rí kà. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọpọlọ tọ́mọ ẹ máa lò, Ọlọ́run ò kó sórí tiẹ̀, orí ọmọ ẹ ló kó sí.